Ṣàwo Ṣọ̀gbẹ̀rì Part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀ Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀.
Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ máa kọ sí comment section. Nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ máa kọ sí comment section. Nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa, káwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o.
Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀ Apá ló gbé sinimá yìí jáde o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán. Ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì.
Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí, máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí.
Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Àwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, Bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán. Ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Ẹ máa kọ sí comment section. Nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò bá tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Káwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, Bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part two, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part one, ẹ lọ wo part one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part two, tẹ́ ẹ fẹ́ wo part two, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part two. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part two sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part one. Tẹ́ bá fẹ́ wo part one sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box. Lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán, ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part one níbẹ̀.
Tẹ́ bá ti click ẹ̀, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán. Ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o.
Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò bá tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Káwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tí ẹ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán. Ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2? Ẹ máa kọ sí comment section, nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí bó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tẹ notification bell wa, ká wá comment sísàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò báyìí tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tẹ notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ sí Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá tó kọjá àfẹnuròyìn. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, ẹ̀yin tẹ́ fẹ́ wo part 2 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, sinimá yìí máa ṣàlàyé fún wa bá a ṣe máa rí wò nínú fídíò yìí. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yẹn, fíìmù Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, eléyìí tá a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àpakúfọ̀. Apá ló gbé sinimá yìí jáde o, sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Tẹ́yìn bá ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí, bóyá ẹ̀yin ò tí ì wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì tẹ́lẹ̀, ẹ wá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì bóyá part 1. Tẹ́ bá fẹ́ wo part 1 sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì, kí báwo lẹ ṣe máa wo sinimá yìí? Ẹ̀yin bọ́ sínú description box lẹ́yìn tẹ́ bá ti like fídíò yìí tán. Ẹ rí dájú pé like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1 níbẹ̀. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wò lójú screen yín ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, nítorí sinimá yìí ó yẹ ká ti máa rí wò báyìí. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ kí sinimá yìí tètè jáde, kí lẹ máa ṣe? Ó yá, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ tan notification bell yín o. Ẹ subscribe, ẹ tan notification bell o. Kẹ́ ẹ wá comment o wípé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 pé kí wọ́n release ẹ o. Release Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ máa kọ sí comment section. Nítorí bá a bá ṣe demand fún sinimá yìí tó, ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí bó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí o. Tẹ́ ẹ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì yìí Part 2, ẹ máa comment sí comment section. Ẹ rí dájú pé like fídíò yìí o, ìyẹn ṣe pàtàkì. Ẹ subscribe sí channel kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ wá comment sí comment section pé sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 o, kí wọ́n release ẹ̀, kí wọ́n release ẹ̀. Tá bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sójú screen wa. Tó bá ti wá mú wá sójú screen wa, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 ó ti ṣe é wò ó. Bákan náà la máa fún yín ní link tẹ́ lè fi wò ó. A máa fi sínú update wa ni o. Tó jẹ́ pé tẹ́ bá ṣe ń wo update wa báyìí, ẹ kàn máa click link tá bá fún yín ni, ẹ dẹ̀ máa wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 lójú screen yín. Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yẹn, bá a ṣe lè wò ó, mo ti ṣàlàyé fún wa o. Òun náà ni pé ká rí dájú pé a like fídíò yìí, ká subscribe channel, ká dẹ̀ tan notification bell wa, ká wá comment sàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n bá wa release ẹ̀. Sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì gbogbo wa wò ó. Ẹ̀yin tẹ́ ò bá tí ì wo Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 1, ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box o, ẹ máa rí link ńbẹ̀. Ẹ click link yẹn, ẹ dẹ̀ máa máa wo sinimá yẹn ní ojú screen yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣàwo Ṣọ̀gbẹ̀rì ó ṣe pàtàkì kẹ́ ẹ wò ó. Kò gbóná kò tutù, òun ni bàbá yìí ń ṣe. Apá ló ṣiṣẹ́ yìí jáde, ó pitú ribiribi nínú sinimá Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kó gbẹnu tán, sinimá tó gbẹnu tán ní Ṣàwo Ṣọ̀gbẹ̀rì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 1, ẹ lọ wo part 1. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo part 2, tẹ́ ẹ fẹ́ wo part 2, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín o, ẹ dẹ̀ comment sí ìsàlẹ̀ fídíò yìí pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2, kí wọ́n release ẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Kàwa náà lè ṣe update fún yín pé Ṣàwo Ṣọ̀gbẹ̀rì part 2 wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lè rí wò ó.